Ẹ gbo ewúro sójú kọ̀lọ̀rànsí tó bá fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ tàbí dáná sunlé lásìkò ìwọ́de, Ọ̀gá ọlọ́pàá. Ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ti ké sáwọn ọlọ́pàá jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà láti rí i pé wọ́n gbo ewúro sí ojú ẹnikẹ́ni tó bá fẹ́ dá wàhálà sílẹ̀ tàbí máa dáná sun dúkìá lásìkò ìwọ́de ebi ń panú tó fẹ́ wáyé ní Ọjọ́bọ̀. Ìwọ́de náà, èyí tí àwọn ọ̀dọ́ kan gbé kalẹ̀ láti fi ẹ̀hónú hàn tako ìṣòro ọrọ̀ ajé àti ebi pẹ̀lú ìṣẹ́ tó gbilẹ̀ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan tó fi síta èyí tó fúnra rẹ̀ buwọ́lù, ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ní àwọn tó wà nídìí ìwọ́de náà kọ̀ láti fi àwọn ìròyìn gbogbo tó yẹ nípa orúkọ àwọn àtàwọn nǹkan mìíràn bí àwọn ọ̀nà tí wọ́n fẹ́ gbà, ibùdó gbogbo tí àkóríjọ ìwọ́de wọn yóò ti wáyé àtàwọn nǹkan mìíràn tó ọlọ́pàá létí. Ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun tọ́ka sí ẹgbẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Take It Back Movement gẹ́gẹ́ bí èyí tí orúkọ tó ń jẹ́ gan ní ọ̀pọ̀ ìtumọ̀ tó tako ìṣèjọba tiwantiwa àti ìbọ̀wọ̀ fún òfin. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.